Ọpẹ́ ni fún Elédùmarè. Wọ́n ní ojú ayé pé a ò mẹ́ni tó fẹ́ ni, ọ̀tá wá, ọ̀rẹ́ wá, a ò mẹ́ni àṣẹ. Elédùmarè kó máa kọ́ wa mọ̀ ṣe.
A máa ṣe o.
Torí pé ọmọdé ò mọlé olódì, àgbà gọ́ngbà mi ò mọlé olódì. Bínú bá ṣe rí lèèyàn ṣe ń ṣe. Elédùmarè ló ń ṣọ́ni lọ́wọ́ ẹni tá a fẹ́, lọ́wọ́ ẹni tí à ń rore sí, ṣùgbọ́n tó jẹ́ pé ètò òun rò sí wa, òun ló mọnú ẹ̀. Ṣùgbọ́n bàbá kan kọrin gbà kan, bàbá yẹn ní àwọn ò bínú ẹnìkan o, bóyá ènìyàn wá ń bínú àwọn wọn làwọn ò mọ̀. Gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé tó ń gbọ́ mi, tó ń ṣàmì àdúrà, tó ń love, tó ń like program wa, lágbára Ọlọ́run, igun mẹ́rin láyé o, igun mẹ́rin ni yàrá, igun mẹ́rin ni sàárè, igun mẹ́rin lowó ní. Ire àti àṣẹ igun mẹ́rin kò ní jìnnà sí ẹ o, kò ní jìnnà sáwa tá à ń ṣàdúrà fún yín.
Ó máa ń ṣe bẹ́ẹ̀ o.
Ẹni tí igun mẹ́rin yàrá bá lé tàbí tó bá kọ̀yìn sí, tó bá gbénu lé, ilé agbóná mọ́. Ẹni tí igun mẹ́rin ayé bá kọ̀yìn sí, bó ṣe lè hùn kó mọ̀ ṣe tó, kódà kó jẹ́ baálé ilé, kó jẹ́ ìyáálé ilé, a máa tẹ́ lójú ọmọ, a máa tẹ́ lójú ara, a máa tẹ́ lójú ọ̀rẹ́ ni, a máa ṣiṣẹ́ ni. Bó ṣe rí nìyẹn dáàdì, kì í sọ̀rọ̀ àdúrà, bó ṣe wà nìyẹn, torí pé igun mẹ́rin ayé ó kọjú àìmọ́ ṣe sí. Gbogbo ẹ̀dá tó ń wò wá, tó ń ṣàmì àdúrà yìí, igun mẹ́rin ayé ò mà ní kọjú àìmọ́ ṣe sí. Bí igun mẹ́rin ayé kọ̀yìn sẹ́gbẹ́, tó bá rí olóore wọn, tó bá rí olú ẹbí, tó bá rí ológun ènìyàn nínú ẹgbẹ́ yẹn, fúnra wọn ló máa lé. Mo gbà á ládùúà, gbogbo ọkàn tó ń gbọ́ mi, igun mẹ́rin ayé kò ní kọ̀yìn sí yín.
A máa ṣe o.
Lọ́la àwọn tó ní a máa wí, igun mẹ́rin lowó ní o. Ẹni tí igun mẹ́rin owó bá kọ̀yìn sí, tó bá bájà, kó fi gbogbo ilé, kó fi gbogbo ayé, kó fi ṣiṣẹ́, tó bá kan àsìkò tó yẹ kí ó rí owó ná, tó yẹ kó rí owó fi jẹun, tó yẹ kó rówó fi pààrọ̀ aṣọ, bó jẹ́gbẹ́ náà ló fẹ́ rí owó ná síbẹ̀, dandan ni pé kó sì ká àbámọ̀ bẹnu, torí kò ní rójú owó, kò ní rèrè. Gbogbo ọ̀tá tó lèmi àti ẹ, mú kí n bẹ ṣe ń wọlé. Àkànbí Ọládélé, gbogbo ọ̀tá tó ní pé ẹ ò ní sinmi, igun mẹ́rin owó á kọ̀yìn sí wọn.
God bless you. A máa ṣe o.
Igun mẹ́rin owó yẹn á wá kọjú ayọ̀ sí mi àti yín.
A ṣe o.
Igun mẹ́rin wá ní sàárè ní. Gbogbo ẹni tó lókun bíi tí wàá gbégbà, tó lókun bíi táwa máa gbégbà, tó lókun bíi tí gbogbo ẹni tó fẹ́ wa tọkàntọkàn, gbogbo ẹni tó ń fẹ́ ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá yìí, gbogbo ẹ̀dá tó sọ pé ó kú bíi tí a fẹ́ gbégbà, igun mẹ́rin sàárè á sáré pè wọ́n lójijì.
A máa ṣe o.
Bá a ti sọ bẹ́ẹ̀ ló máa rí o. Bẹ́ẹ̀ tí ń wọlé, mo gbàdúrà, ẹ ní wọlé lékú lọ́wọ́ o.
A máa ṣe o.
Bẹ́ẹ̀ tí ń jáde, a gbàdúrà, ẹ ò ní jáde lé àrùn lọ́wọ́.
A máa ṣe o.
Bá a ti sọ bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà.
Ó ti rí bẹ́ẹ̀.
Topic wa nírọ̀lẹ́ yìí, Àkànbí Ọládélé, bẹ́ẹ̀ ṣe ń type yẹn, tẹ́ ń comment yẹn, lágbára Ọlọ́run, òkèlè máa lọ, ẹ̀ ò ní wálẹ̀ o.
Ṣe ayámọ̀ yín o.
Ẹ rí topic wa lónìí, ó ní ẹ̀ẹ̀kan ṣo lóró ejò ló ń boni ṣán o, kì í pé méjì. Tẹ́ bá ti rí ẹni tí ó sọ wípé òun gbé àṣẹ kalẹ̀, àbó òun gbé agbára kan kalẹ̀, tó wá ṣàdúrà ńbẹ̀, tó tún wá ń dáòtù pé àdúrà tóun ṣe, ìwúre tóun ṣe, àbí gbólóhùn tóun lò ń bẹ̀ pé kò tí ì múlẹ̀ tó, irú ẹ̀dá bẹ́ẹ̀, gbólóhùn tó ń lò, olúgbòhùn tó ń lò, agbára tó ń lò kò dá lójú. Torí pé kí ni, èèyàn kì í jẹ májèlé lẹ́ẹ̀mejì kó tó mọ̀, asín kì í ṣánni jẹ lẹ́ẹ̀mejì.
Èèwọ̀.
Bá a ṣe wá ń sọ yìí, àtàsín, àtejò àti májèlé kì í déédéé wọ ara èèyàn o.
Àtejò. Bẹ́ẹ̀ni, yóò bá ní.
Ọlọ́run ò ní jẹ́ káyé ó bínú sí wa.
Àmín.
Àwọn ọ̀run ò ní kọ̀yìn sí wa o.
A máa ṣe o.
A máa mọ̀ ọ́ ṣe gbogbo bí tá a bá dé.
A máa ṣe.
Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ wa, tẹ́ ń tẹ́ love, tẹ́ ń tẹ́ like, tẹ́ ń bá wa share, tẹ́ dúró tì wá lórí ọ̀rọ̀ májẹ̀mú Adúláwọ̀ Foundation yìí àti bí ìṣẹ̀ṣe wa, culture wa, bó ṣe máa gbérí, bó ṣe máa gbéra. Torí tá a bá wò ó, àwọn Àràbù wọ́n gbìyànjú títí, wọ́n gbé nǹkan kan kalẹ̀, wọ́n ní Islam.
Ayé rẹ̀ gbà.
Bẹ́ẹ̀ni.
Àwọn Israelites, àwọn ará Júù, wọ́n gbé nǹkan kan kalẹ̀. Ẹ gbọ́ bọ́ ṣe pé ni wọ́n ní Christianity.
Àmín.
Gbogbo ayé dẹ̀ gbà. Kí wá ní Yorùbá gbélẹ̀? Ohun tí Yorùbá gbélẹ̀ náà ní kí ni o? Ó ní ẹ̀sìn ìṣẹ̀ṣe, ẹ̀sìn ìmọ́lẹ̀, ẹ̀sìn àbáláyé.
Bó ṣe wà. Bẹ́ẹ̀ ni, látàrí.
Gbogbo ẹni tó wá sọ pé ẹ̀sìn àbáláyé ò ní gbérí, tó ń gbọ́ wájú, tó ń gbẹ̀yìn láti dorí ẹ̀ kodò, láti pè é lórúkọ tí ò jẹ́ tàbí láti paint ẹ̀ black, irú àwọn ìṣẹ̀dá bẹ́ẹ̀, wọ́n á gúnyán sóde ayé báyìí, wọ́n lọ máa gba ọbẹ̀ lóde ọ̀run.
Ó ti ń ṣe bẹ́ẹ̀, alálẹ̀ náà bá wọn jà.
Àṣẹ Èdùmàrè.
Á ní wọn lára.
Kí wá ní ta fẹ́ sọ̀rọ̀ yìí lónìí? Ẹ rí i pé àwọn bàbá wa yìí, wọ́n ń sọ̀rọ̀ kan bọ̀, wọ́n wá ń júwe àwọn nǹkan téèyàn máa fi tọ́jú ara ẹ̀. Wọ́n ń sọ̀rọ̀ omi ṣóró, wọ́n ń sọ̀rọ̀ álọ́mù, wọ́n tún ń sọ̀rọ̀ kí ni atare àti kílẹ̀ pé kẹta ìsìn iná kan blálà àbí kílẹ̀ pé.
Kan blálà.
Wọ́n ní obìnrin tí ò bá rí nǹkan oṣù ẹ̀ mọ́, tó bá lò ó, wọ́n ní á jáde. Àwọn èèyàn wá ń béèrè question lórí ẹ̀, wọ́n máa dá yín lóhùn lónìí.
Àti kàmọ́dú.
Ìkàmọ́dún yẹn, ó dàbẹ́ ni pé àìsàn kan lè pè yín.
Ẹ kàmọ́dú, ó máa ń díyàn lọ́wọ́ tí èèyàn bá fẹ́ lóyún, kò jẹ́ kéèyàn lóyún.
Ìkàmọ́dún yẹn ni kì í jẹ́ kóbìnrin lóyún.
Ẹ ikùn máa ga báyìí, wọ́n á rò pé ó ti lóyún ni, kò dẹ̀ lóyún.
Kò dẹ̀ sí nǹkan kan bẹ́ẹ̀. Nǹkan tá a dárúkọ yìí, ó máa ń ṣẹ́gun ẹ̀.
Àìsàn ni. Á kí ẹ̀, á kí ẹ̀.
Ayé ò ní kọ̀yìn sí wa.
Àṣẹ.
Àṣẹ o.
Now, à ń sọ̀rọ̀ bọ̀ wípé kí ló máa ń fà á tí ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ nílànà tí Yorùbá tí wọ́n ń dédé rí kú òjijì. Àwọn kan ń sọ pé torí pé kò sí gbàlà nínú ẹ̀sìn Yorùbá ni. Bẹ́ẹ̀ kẹ̀, kì í ṣe pé kò sí gbàlà nínú ẹ̀sìn Yorùbá, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ń sáré kọjá agbára. Fún mi Stella, mo gbàdúrà fún yín, ẹ ò ní mọ̀ pọ́njú láyé o.
Ó mà ti ṣe o.
Mò ń ṣàlàyé àwọn kankan fún yín kó tó di wípé mo gbé amóhùn máwòrán fáwọn bàbá. Mo ṣàlàyé fún wa wípé àwọn nǹkan tó máa ń pa ènìyàn, tó máa ń dédé dá ẹ̀mí légbodò, àwọn míì wà, ìbínú ayé ó wà ń bẹ lóòótọ́, ṣùgbọ́n kì í ṣe gbogbo ẹ̀ ní ìbínú ayé o. Àwọn ààbọ̀ ẹ̀kọ́, àìmọ̀ ọ̀tún sósì, àìkíyèsára, àìtọ́jú ara ẹni tó a máa dẹ́mi èèyàn légbodò. Mo ṣàlàyé fún wa lórí kinní kan tó ń pè ní indigestion. Indigestion tó bá dé bá èèyàn, ohun tó bá jẹ, ọlọ inú ènìyàn kò ní lè lọ. Ẹlòmíì, bó ṣe jẹun ló máa máa yá. A fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ díẹ̀ lénìí. Indigestion yìí, ó máa ń jẹ́ kí gbogbo iṣan ara kó máa weak. Kódà tó bá bá ọkùnrin jà dójú ẹ̀, kò ní lè ṣe gẹ́gẹ́ bí ọkùnrin lórí ìyàwó ẹ̀, torí pé gbogbo nǹkan tó bá ń jẹ á kàn máa wú ní gbogbo àgọ́ ara ẹni. Inú á máa wú, ẹsẹ̀ á wú, àyà á máa ró, ẹ̀yìn á máa ró, iṣan á dẹ̀, ìbàdí gan á máa ró. Wọn ò ní mọ nǹkan tó ń fà á, torí pé kí ni? Iṣẹ́ kékeré kọ́ ni àtiwá ló ń ṣe ọkàn ènìyàn, iṣẹ́ kékeré kọ́ ló ń ṣe lágọ̀ọ́ ara. Tí àwọn nǹkan kan bá dẹ̀ ti pọ̀ lórí ọkàn ènìyàn, ó lè dẹ́mi èèyàn légbodò. Gbogbo ẹ̀ náà kọ́ ni àjẹ́, gbogbo ẹ̀ náà kọ́ ni babaláwo ló ṣèkà, gbogbo ẹ̀ náà kọ́ ni pé àwọn oníṣègùn ni wọ́n fọmọ wọn dájọ́. La fi gbé ìmọ́lẹ̀ kalẹ̀ lórí ètò tá à ń ṣe yìí wípé kí gbogbo ayé lè mọ̀ wípé Yorùbá pé o, ìgbàlà ń bẹ nínú Yorùbá o. A ò dẹ̀ bá onímàlè jà, a ò bó ní Kìrìsìtẹ́nì jà. Ohun tá à ń sọ ni wípé ẹ ṣe tiyín, káwa náà ṣe tiwa. Now, obìnrin tó ti fi wàhálà pa ọkọ, ó ti kó dààmú lé lọ́kàn, ọkọ ò lówó, ọkọ ń ṣe wàhálà látàárọ̀ ṣúlẹ̀, ó tún délé, ó fi lọ́kàn balẹ̀. Ó ṣeé ṣe kí nǹkan ara ẹ̀ má gbérí tó bá tásìkò tó bá nídìí ẹ̀, torí pé ara heaviness of the heart ni. Mo ṣàlàyé fún wa, mo ní pé tí ọkàn bá ti wúwo, kò sí nǹkan tẹ́ ẹ ṣe sínú ẹ̀ tó máa nítumọ̀ mọ́.
Bẹ́ẹ̀ jẹun kò lè lọ. Tọkàn bá wúwo jù ńgbà míì gan, wọ́n á fóúnjẹ lọ bá lélẹ̀, á ní oúnjẹ kẹ̀, á ní òun ò jẹun torí inú ẹ̀ ò dùn. Gbogbo ẹ̀ náà kọ́ nípa ayé ló ń ṣe wọ́n o. Ayé tó ń kọ́kọ́ ṣe ni òun níyàwó téèyàn gbé sílé, tàbọ́kọ téèyàn fẹ́, tàbọ́mọ téèyàn bí. Tó bá ti di pọ́ gbàbọ̀dè tìyàn, á da ọkàn láàmú. Over sabi ó máa ń pa ẹlòmíì. Ìgbà tó yẹ kó béèrè ọ̀rọ̀, ìgbà tó yẹ kó fọ̀rọ̀ lọ àgbà, ìgbà tó yẹ kó wá ìmọ̀ kún ìmọ̀, á lóun mọ̀, á lóun lè ṣe, á lóun lákàntì, á wá máa dá gbogbo ẹ̀ ṣe. Tọmọdé bá dẹ̀ pa àrọ̀ gidigba alálẹ̀ odò, ó yàtọ̀ síjọ́ tó pẹ́ mọ́ tó pò kété o. Ìjọ́ tó bá perin ńlá nínú ọ̀dàn, ìjọ́ yẹn ló máa rántí pé òun lẹ́bí síbì kan. Now, báwo ni àìlèṣe déédéé ọkùnrin ló ṣe wá ń kó wàhálà bá ọkùnrin débi pé ó ń ṣàìsàn? Àwọn òyìnbó máa ń pè ní poor ejaculation. Ìgbà tó yẹ kó free ara ẹ̀, ìgbà tó yẹ kó ṣe nǹkan tó yẹ kó ṣe pẹ̀lú ìyàwó, tí ò bá ti ṣe, ara ò ní free. Ó lè fa orí fífọ́, ó lè fa kí èèyàn máa rù, ó lè fa kí egungun máa sànyàn, ó lè fa kí ìbàdí máa ròyàn, ó lè fa kí èèyàn máa ní memory loss, kó fi nǹkan sí pálọ̀ kó lọ máa wà ní yàrá, torí pé kí ni àwọn nǹkan tó yẹ kó jáde lára ẹ̀ kò jáde. Gbogbo àwọn kinní yìí la gbúdọ̀ mọ̀ kí ló ń fà á. Ẹlòmíì á ní ọ̀sà, mo sọ lẹ́ẹ̀kan, àwọn nǹkan tó le tó le ló tún máa fi máa kí ọ ara ẹ̀. Mo sọ débi pé ẹni tó ní ọ̀sà tó tún ní infection tó kárùn ìbálòpọ̀, tó wá ní kó lọ máa jẹ atare àti ọtí bá lè fi kí ọ àrùn ìbálòpọ̀. Ọ̀sà ńkọ́? Tó bá tún mọtí lé, ojú egbò á máa fẹ̀ sí. Tó bá fi wá di wípé ojú egbò yẹn fẹ̀ títí, wọn ò rí nǹkan wò kí á bọ̀rọ̀, á di pó dẹ̀mí ẹ̀ légbodò. Wọn á ní àwọn ẹgbẹ́ tó ń ṣe àwọn ló fi dájọ́.
Tí ó dẹ̀ rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ kẹ̀ kò rí bẹ́ẹ̀, bọ̀tìgbà tí mọ̀ òkú mọ̀, nǹkan tó yẹ kó rọra fomi lò, nǹkan tó yẹ kó rọra fògì tó lọ́wọ́rọ́ lò, nǹkan tó yẹ kó lò nínú oyin, ó ṣà mọtí, ó mọtí. Ó ní bàbá kan mọtí ìlú kan, ó ní bàbá yẹn ò kú kíá. Meanwhile, àwọn bàbá tó ń mọtí yìí, wọ́n fi ń jẹ́ kí ẹ̀jẹ̀ máa ṣàn lára dáadáa ni, inflow of the blood. Ẹ máa rá àwọn bàbá mi, wọ́n ti pé 90, wọ́n pé 100, wọ́n á tún sì máa mu ṣìnáàpù. Àwọn yẹn ò ní ọ̀sà ni o, má fara wé wọn o. Tó bá dẹ̀ ti mú bẹ́ẹ̀ yẹn, ẹ mọ̀ pé epo, ẹran, àwọn starchy food tá à ń jẹ wọ̀nyí, ó níbi tó máa ń store sí. Tó bá dẹ̀ ti pọ̀ ńbẹ̀, á di ọ̀rá, á di fat. Ẹ lọ wò ó, tẹ́ ẹ bá sebẹ̀, ọbẹ̀ tẹ́ gbélé náà, òun lójú ẹ̀ máa dáa. Ìtẹ́ ẹ̀ bá gbélé náà, tó bá fi máa dijọ́ kejì, kì í tiẹ̀ ṣe àwọn fake epo tó ń tà ń sìn, á ti sùn. Tó bá dẹ̀ ti sùn bẹ́ẹ̀ yẹn, ó di kọ́ máa wọ́ọ̀mù ẹ̀. Bẹ́ẹ̀ náà lọ́pọ̀lọpọ̀ tó jẹ́ pé wọ́n jẹun kò digest. Bóyá ó wọlé láago 9, ó wá kí ẹ̀bà mọ́lẹ̀, ló kí gbogbo ẹ̀ ló jẹ́, ló sùn bẹ́ẹ̀. Tó bá máa jíjọ́ kejì, gbogbo ara ti wú. Àwọn kan á sọ pé ẹ ó ti lọ jà lójú oorun ni, wọ́n ti nà ní nǹkan lójú oorun ni, ìdí nìyẹn tí ò lè gbápá, tí ò lè gbẹ́sẹ̀, kó tètè lọ máa ṣe kinní kan. Meanwhile, indigestion ló ń dà láàmú. Now, gbogbo kinní yìí láti yànnàná ẹ̀ pẹ̀lú ilé ìwé tí a gbé kalẹ̀. Tá a bá ṣe ń sọ̀rọ̀ nípa àwọn baba ńlá wa, tá à ń sọ̀rọ̀ nípa Ọ̀rúnmìlà, tá à ń sọ̀rọ̀ nípa àwọn odù 16 tó wà nílẹ̀ Yorùbá, tá à ń sọ̀rọ̀ nípa àwọn ẹgbẹ́jẹgbẹ́ tó ti kọ́kọ́ wá láti ràn wá lọ́wọ́ nílẹ̀ Yorùbá, láti liberate wa, bẹ́ẹ̀ náà la máa sọ̀rọ̀ nípa ìlera, a ó máa sọ̀rọ̀ nípa àwọn òòṣà wa, a ó máa sọ̀rọ̀ nípa àwọn ẹlẹ́gbẹ́ tó wà láàrin wa, irú ẹgbẹ́ tó wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ohun tá a fẹ́ sọ lé ní òpọ̀, àwọn bàbá wà pẹ̀lú wa lénìí láti sọ̀rọ̀ kan sí méjì lórí pé ìlera náà ni. Tẹ́ ẹ̀ bá gbàgbé, bàbá promise wípé àwọn máa lo gbólóhùn àṣẹ kan lánàá ní last program tá a ṣe. Àṣẹ Ọlọ́run tó wà lórí iyẹ̀pẹ̀ Wọ́n ló ní gbólóhùn tó jẹ́ pé téèyàn bá lò ó, bọ́ bá ṣe ní kó lo yẹ̀pẹ̀ yẹn láì ṣe pé o tí ì dọ́dọ̀ wọn, tàbí láì ṣe wípé o tí ì gba ọṣẹ àbó gba òróró kan àbó gba àgúnmu kan, wọ́n ní wípé ogun ayé rẹ̀ á dẹ̀ máa ṣẹ́. Now, màá fẹ́ gbé gbohùngbohùn yẹn fún wọn kó lè sọ díẹ̀ fún wa, kó lè lo gbólóhùn yẹn fún wa, kó lè lo májẹ̀mú yẹn fún wa. Lẹ́yìn yẹn lónìí, a máa mọ ìyàtọ̀ tó ń bẹ láàrin babaláwo àtoníṣègùn. Lónìí, a máa mọ ohun tó ń jẹ́ ìyàtọ̀ láàrin babaláwo àtàdáhunṣe. Ìyàtọ̀ ńlá ń bẹ ń bẹ. Iyàrá mẹ́ta kan tún wá wà tí àwọn bàbá wa yìí tó máa ṣàlàyé ẹ̀ fún wa lénìí. Ṣùgbọ́n ká tó dé ọ̀dọ̀ wọn, kó tó sọ nǹkan méní tí méjì nípa àwọn nǹkan tí mo sọ yìí, ẹ jẹ́ ká kọ́kọ́ dé ọ̀dọ̀ bàbá wa ọba òrìṣà láti ṣàlàyé fún wa ohun tó ní fún wa lénìí fún ìtẹ̀síwájú àti ìlera.
Ẹ mà ṣe o, olótù. Mo ṣèbà lọ́wọ́ alálẹ̀, mo ṣèbà yẹ̀pẹ̀, mo ṣèbà òfurufú, mo ṣèbà omi, mo ṣèbà àwọn àgbààgbà 16 lẹ́fẹ̀ẹ́, mo ṣèbà àgbà àwọn 16 nílẹ̀ yìí tí a wà nú ẹ̀ nílẹ̀ Pókíá yìí. Mo ṣèbà babaláwo, mo ṣèbà oníṣègùn, mo ṣèbà àwọn ìyá mi Àbẹ̀ní alágbogode olódùfẹ̀ àfijẹ́ tó ń jẹ lọ́gànjọ́ òru. Ìbá yín o, ìbá yín o, mo ṣèbà o, mo ṣèbà èmèrè ayé, mo ṣèbà èmèrè ọ̀run, mo ṣèbà yín o, ẹ jẹ́ kó ṣe o. Lórí ọ̀rọ̀ tí a fẹ́ sọ lónìí, níbi tí mo sọ pé omi ṣòro, ẹni tí sangun sangun bá ń ṣe àbí àwọ́ká bá ń ṣe, tàbí ó ní tí ikùn ẹ máa ga bẹ́ni pé ó lóyún láì jẹ́ pé ó lóyún, òun rèé o, kíní yìí ó ṣiṣẹ́ fún. Ẹ lọ mú omi ṣòro. Kí là ń pè ní omi ṣòro? Alum lòun náà, but blue báyìí lórí, ó blue, but alum lòun náà. Tẹ́ ẹ bá rí ẹlẹ́fà hàn kan díẹ̀ báyìí, á rí bó ṣe máa kọ́ ẹnu. Alum lòun náà, but ó máa blue. After yẹn lẹ́sẹ̀ máa ra alum gangan, ìyẹn máa white. Ẹ yẹ tó wá padà wá ra àtàrẹ. Ẹ bá mi rufu ẹ̀pà kún fukun ẹ̀pà kún pẹ̀lú kán blálà akọ kán ni wọ́n ń pè bẹ́ẹ̀. Ẹ jò bàbá mi, ibi tí ságunságun yẹn tó ti ń ṣe yẹn, ẹ gbìyànjú, ẹ bá mú blade, ẹ bá mi tọ́bẹ̀ díẹ̀ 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 díẹ̀, ẹ fún kínní yìí kùn ún. Àwọ̀ká orúkún ni, tó bá jẹ́ ẹsẹ̀ kan ló ń ṣe, ẹ sí ẹsẹ̀ kan yẹn, kẹ́ sí ẹsẹ̀ kejì, because tó bá sákò ń bẹ̀, kó wọn náà sá pamọ́ sí ẹsẹ̀ kejì yẹn. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ wá bu èyí tó kù díẹ̀ sínú ọtí, tàbí kẹ́ ẹ ra ọtí tó tó ìwọ̀nba tẹ́ ẹ lè bù sí, kẹ́ ẹ mu gàásì kan. Tí kò bá tí ìsagbára bẹ́ẹ̀ tó jẹ́ pé ẹ fẹ́ bù sí àtẹ́wọ́, kó má pọ̀ o, díẹ̀, torí ó máa
Díẹ̀ yẹn sà, báwo ló ṣe máa ṣé bí ìdí ṣíbí ni àbórí ṣíbí ló máa fi bù?
Tó bá kán fún ìdí ṣíbí bù.
Ìdí ṣíbí.
Ẹ it's okay.
Ok.
Kán dà sẹ́nu, kán fi ọtí yẹn sìn sí ọ̀hún. Ṣé ń gbọ́ bá mi? Ọtí ni kẹ́ ẹ lò kẹ́ fi sìn sí ọ̀hún o. So á ṣiṣẹ́ títa nítorí gbẹ́rẹ́, á ṣiṣẹ́ tinú fún ọlọ́tí. Ẹni tó bá lóyún ò gbọ́dọ̀ lò ó. Ẹni tó bá ní ọ́sà kò gbọ́dọ̀ lò ó. Tí èèyàn bá ti rí nǹkan oṣù tipẹ́, tó bá lò ó, ó máa bú ni wà.
Á lọ já gbogbo nǹkan tó ń dènà kíní yẹn dànù.
Bẹ́ẹ̀ ni, ó máa bú jáde ni. Ó lè jọjọ́ kẹrin tẹ́ lò ó, ó lè jẹjọ́ kẹta, ó lè jẹjọ́ karùn-ún, ó máa bú wá ni.
Ok, àwọn tó máa ń ní ṣọmúròrò tí kíní yẹn máa ń fà, tí ò bá tètè rí period, tí ó máa ń ní ṣọmúròrò yẹn, that means kíní yẹn máa cure ẹ̀.
Lérí yẹn. Ó máa kí ẹ, ó máa ṣiṣẹ́ débẹ̀.
Ẹ ló tún cure nǹkan kan yàtọ̀ sí kóbìnrin má rí period, ológun dúdú àbí kílẹ̀ pé?
Ológun nínú òkú òru.
Òkú òru.
Kí ló ń jẹ́ òkú òru yẹn sà?
Àwọn òkú òru tá à ń sọ yìí, òkú òru yẹn kì í ṣe bí wàrà, kì í ṣe wárápá, àmọ́ bí wárápá ni ó kàn mọ́ gan ni tó máa ṣubú. Ìyẹn kì í ṣe foam lẹ́nu, but èyí tó ń ṣe foam lẹ́nu, òun wárápá ni àti sọ bẹ́ẹ̀. Ibi tó bá ṣubú sí, tó ń kiri ẹsẹ̀ kiri ilẹ̀ báyìí, tó ń fi ẹsẹ̀ kiri ilẹ̀, táyé dìímú àbí tí wọ́n dìímú, tó ń wà lójú kan yẹn, kò sí lójú kan yẹn o, orí eré ló wà tó ń sáré lọ gan. Tí èèyàn Ọlọ́run bá ṣìyàn lójú nínú ẹ̀mí níbi tó wà, orí eré ló wà, olóṣè ń ja ẹsẹ̀ báyẹn, orí eré gidi ló wà tó ń sá lọ gan. Àwọn èrò máa wà lẹ́yìn ẹ̀ bìbà tí wọ́n máa lé lọ, tí wọ́n máa lé lọ. Ibi tí wọ́n bá ti lọ dìímú báyìí, tó ń bá wọn pò títí tó jáwọ́ lójijì bù àtàwọn yẹn ṣubú lulẹ̀ lọ́hùn, lòun máa dìde ń bí báyìí. Àwọn àǹjọ̀nú ni ló ń le.
Ẹ ṣe kò jẹ́ bí ó ṣe jẹ́ ìyẹn lórí àìsàn àwọn tí ò rí nǹkan oṣù wọn àti àwọn tó ní ológun òru àbí kílẹ̀ pé òkú òru ìyẹn bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká sáré dé ọ̀dọ̀ àwọn bàbá wa, bàbá Oòduà. Ẹ jẹ́ ká sáré dé ọ̀dọ̀ wọn. Bàbá, ẹ ní ìyàtọ̀ ń bẹ láàrin babaláwo Àti oníṣègùn.
àti oníṣègùn. Bá wa.
Ẹ jọ, ǹjẹ́ lè ṣàlàyé díẹ̀ fún wa? Ó dà pé òfurufú ẹ̀yìn yẹn ó dídì ń blọ̀ kínní yẹn, bóyá kẹ ẹ̀hẹ́n lè gbé súnmọ́ bẹ́ẹ̀, ẹ̀hẹ́n ó mú bẹ́ẹ̀.
Àkúrọ̀lẹ́ o.
Yes sir.
Mo ṣe ìbà kọ́dá, mo ṣe ìbà ṣẹ̀dá àti wáyé ọjọ́ ìbà o, àti wọ̀ oòrùn ìbà olódù tó màrè ìbà. Mo ṣe ìbà àwọn ìyá mi ọ̀pàké ọ̀làké arúgbó aṣọ má balẹ̀, ìbà yín lè ní o. Ìyàtọ̀ tó wà láàrin babaláwo àti oníṣègùn ó pọ̀ jantirẹrẹ. Kí ni ìyàtọ̀? Babaláwo, ìrìn àjò afinimọ̀nà ni. Ìrìn àjò afinimọ̀nà ni babaláwo. Oníṣègùn, olùtọ́jú ni. Ifá, ìrìn àjò Ifá ni. Kí babaláwo ṣe ètùtù, wọ́n á rí nǹkan tí ó ń ṣe ni. Àwọn ni dókítà àkọ́kọ́ gẹ́gẹ́ bí babaláwo, gẹ́gẹ́ bí Ifá. Tí nǹkan bá ń rúni lójú, Ifá là ń tọ̀ lọ gẹ́gẹ́ bí atọ́nà. Ṣùgbọ́n tá a bá ti wá tọ̀ Ifá lọ, ewé tegbò la fẹ́ fi padà fi wá fi rin ìrìn àjò yìí. Ìyẹn ni àwọn oníṣègùn á kí nǹkan tí a ti torí ẹ̀ lọ. Ṣùgbọ́n babaláwo, àwọn ni ó ló ń ṣiṣẹ́ Ifá. Wọ́n á ṣe àṣejẹ, wọ́n á ṣiṣẹ́ Ifá, àwọn ló ń tọ́ni sọ́nà gẹ́gẹ́ bí ìrìn àjò babaláwo. Oníṣègùn, àwọn náà níṣẹ́ tiwọn lọ́tọ̀. Oníṣègùn ò lè ju ọ̀pẹ̀lẹ̀, kò lè ju 16, kò lè ju agbígbá.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa ṣàlàyé ẹ̀ fún wọn torí àwọn tí ò bá mọ̀ kí ló ń jẹ́ agbígbàsà.
Agbígbá yẹn ó wà gẹ́gẹ́ bí kíní odò, kíní, ó dàbí kíní oró tí wọ́n máa ń ṣí, bẹ́ẹ̀ ló ṣe rí.
Ok, a ti máa yá àwọn tó máa.
Ẹ̀rìn mẹ́jọ náà ni wọ́n á máa jù síwájú báyìí. 16 owó ẹyọ nìyẹn. Ẹ gbọ́, owó ẹyọ ni.
Kí wá ní ìyàtọ̀ oníṣègùn àti babaláwo báyìí?
Ìyàtọ̀ wà láàrin wọn. Babaláwo afinimọ̀nà ni, nítorí Ifá ni wọ́n ń sìn. Wọ́n dẹ̀ máa ń ṣe iṣẹ́ Ifá fúnyàn. Àwọn ló ń ṣètùtù, ètùtù náà fi ń kógo ẹ̀já. Babaláwo kì í ṣe kì í jóògùn. Wọ́n á fọ ewé Ifá.
Babaláwo kì í jóògùn.
Babaláwo kì í jóògùn. Iṣẹ́ Ifá ni wọ́n ń ṣe. Ètùtù níṣẹ́ wọn.
Ètùtù làwọn fi máa ń bẹ Elédùmarè.
Wọ́n fi ń belé, ó dẹ̀ lọ́wọ́ kíákíá ni.
Èyí tó bá jó nǹkan.
Èyí tó bá jó nǹkan, ó fi kún ni.
Babaláwo tó bá ti jó nǹkan,
ó fi kún ni. Oníṣe babaláwo kì í ṣe oníṣègùn. Ìyàtọ̀ wà láàrin wọn gidigidi.
Ṣùgbọ́n nísìnyí a ti pápọ̀. Tá a bá dọ̀dọ̀ oníṣègùn, iṣẹ́ babaláwo la máa rí lọ́wọ́ ẹ̀ tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Tá a bá dọ̀dọ̀ babaláwo, iṣẹ́ oníṣègùn la máa rí lọ́wọ́ ẹ̀ tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká yí ọ̀nà náà ẹ̀, ká mọ ọ̀tún sí ọ̀tún, ká mọ òsì tó sósì. Fún àpẹẹrẹ, bá a ṣe ní Ifá atọ́nà ni, a ní Ọ̀sanyìn atọ́nà ni, àwọn ìyá mi náà wà lódìdí, atọ́nà làwọn náà. Ibi tí Ọlọ́run tó gbé agbára yẹn dé fún àwọn ìyá mi, inú yàrá àkọ́kọ́ a fi adìyẹ síbẹ̀, abìyẹ́. Inú yàrá kejì a fi màálù síbẹ̀. Inú yàrá kẹta a fi ọ̀gà síbẹ̀. Yàrá àkọ́kọ́ tá a fi adìyẹ síbẹ̀, Ifá tá a bá bèèrè lọ́wọ́ Ifá pé kí ló wà nínú yàrá àkọ́kọ́, á ní nǹkan abìyẹ́ ẹlẹ́sẹ̀ méjì. Á pa bí òwe fún wa ni.
Ó túmọ̀ sí pé òwe ni Ifá máa ń pa.
Òwe ni Ifá máa ń pa.
Ká lè máa là á kó máa yá àwọn èèyàn.
Òwe ni Ifá máa ń pa. Tá a bá dé yàrá kejì, á ní nǹkan ẹran ẹlẹ́sẹ̀ mẹ́rin lélẹ̀.
Meanwhile, ẹran ló wà ń bẹ̀.
Ẹran ló wà ń bẹ̀, nǹkan ẹlẹ́sẹ̀ mẹ́rin lélẹ̀. Tá a bá dé yàrá kẹta, á kí lélẹ̀ ó bó ṣe ń rìn, ó máa ń rìn yọ́lọ́ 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 bí ẹlẹ́sẹ̀, bí wípé kó máa mú àwọlé, kó máa mú nǹkan báyìí, kó máa Ifá máa pa bí òwe ni. Tá a bá wá béèrè lọ́wọ́ ọ̀sán yìí pé ọ̀sán yìí kí ló wà nínú yàrá àkọ́kọ́?
Ìyẹn lórí ti fá o.
Olórí ti fá o.
Fáwọn tó ń dáfá.
Fáwọn tó ń dáfá.
Òwe lẹ máa máa bá lọ́dọ̀ wọn.
Òwe ni o.
Tẹ bá wá dọ́dọ̀ àwọn lọ́sàn-án yìí.
Bẹ́ẹ̀ ni. Ọ̀sán yìí máa sọ máa pé yàrá àkọ́kọ́ tẹ̀ ń wò yìí, nǹkan abìyẹ́ adìyẹ ló wà ń bẹ̀.
Ọ̀sán yìí á là mọ́.
Á là á. Kí ló wà nínú yàrá kejì? Á ní ẹran ni, bíi màálù báyìí ni, màálù ni, màálù ló wà ń bẹ̀. Wọ́n máa ní kí ló wà nínú yàrá kẹta? Á ní ọ̀gà ni. Bí ọ̀sán yìí ṣe máa sọ nìyẹn.
Ọ̀sán yìí á ké jáde fún wọn bẹ́ẹ̀.
Á ké jáde fún wọn bẹ́ẹ̀.
So ìyàtọ̀ ń bẹ láàrin àwọn ọlọ́sàn yìí àti àwọn onífá.
Ìjà tó wà ń bẹ̀.
Ẹ wá fẹ́ sọ̀rọ̀ nípa àwọn ẹlẹ́yẹ báyìí.
Mo wá fẹ́ sọ̀rọ̀ lórí àwọn ìyá mi.
So ìyàrá mẹ́ta tí gbogbo kinní wà nìyẹn.
Ẹ o, nígbà tí ìyá mi bá fẹ́ sọ, àwọn ìyá mi á ní ìyàrá àkọ́kọ́ yẹn ọ̀gá ló wà ń bẹ̀.
Ọbẹ̀ kọ́ sọ pé ọ̀gá ló wà ń bẹ̀.
Wọ́n á ní ọ̀gá ló wà ń bẹ̀. Tí wọ́n bá dẹ̀ sí yàrá yẹn, ọ̀gá yẹn náà fẹ́ bá ń bẹ̀. Ní yàrá kejì, ìyá mi á ní nǹkan adìyẹ ló wà ń bẹ̀. Tẹ́ bá dẹ̀ ṣí ẹ máa bá bẹ̀. Tá a bá dé yàrá kẹta, a ní màálù ló wà ń bẹ̀. Màálù yẹn lẹ máa padà bá ń bẹ̀.
Meanwhile, lójú àwọn tó wà lọ woṣẹ́ lọ́dọ̀ bàbá onífá Àtọlọ́sàn yìí tó ti sọ fún yín pé báyìí ló ṣe rí o.
Wọ́n á máa rò pé wọ́n á ní pé wọn ò mọṣẹ́. Wọ́n á ní wọn ò mọṣẹ́ tí ò dẹ̀ rí bẹ́ẹ̀.
Kò rí nǹkan kan.
Nítorí pé kí ni àyè tí Ọlọ́run fi àwọn ìyá mi sí nínú ayé ó ní agbára.
Àwọn màmá, àwọn ẹlẹ́yẹ.
Àwọn ìyá mi.
So, òótọ́ ni wípé wọ́n wà.
Wọ́n wà lódìdí. Ààbò wọn, ààbò wọn, ààbò wọn ni ká máa rí, ká máa rí ìpọ́njú wọn, ká máa rí ìbínú wọn.
Àwọn ló máa ń sọ lọ́gbọ́n dòmùgọ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹni tó mọ̀ ọ́ ṣe, wọ́n á ní o ò mọ̀ ọ́ ṣe.
Kò dẹ̀ ní mọ̀ ṣe.
Kò dẹ̀ mọ̀ ṣe náà nìyẹn.
Ẹ̀yọ́nú
Àwọn tí ò wá mọ̀ nǹkan kan á máa bú ẹni yẹn pé Láì mọ̀ pé àwọn ìyá ló ń bá fà á.
kò mọ̀ ṣe, kò rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, kò mọ̀ ní. Ọlọ́run ọba tó ní ayé á tọ́ wa sọ́nà. Àní ṣìṣe.
Àmín àṣẹ.
Àní ṣìjẹ.
Àmín àṣẹ Èdùmàrè.
Àní ṣìwí.
Àmín àṣẹ Èdùmàrè.
Bẹ́ẹ̀ dẹ̀ la àní ṣìsọ.
Àmín àṣẹ Èdùmàrè.
Èmi ọmọ yín ló ń sọ̀rọ̀, ọmọọba Àdìgún Rasheed, ọba àti ilẹ̀ Ìjọ́nà. Ó ń kí n pé a kú àsìkò tá a wà yìí o, a máa rí bá a máa rí yín bá o.
Àmín àṣẹ Èdùmàrè. Kò jẹ́ bó ṣe jẹ́ ọ̀rọ̀ lẹ́ máa gbọ́ yìí. Àwọn bàbá yìí ń jẹ́ kó yé wa wípé ohun tó máa ń mú kó máa pe ọ̀pọ̀lọpọ̀ onífálékè, kábíyèsí Ọlọ́run, tó máa ń mú kí wọ́n máa pe ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pẹ̀lẹ̀ lọ́dàlẹ̀, kì í ṣe pé àwọn náà ni wọ́n jẹ́ èké tàbí tí wọ́n jẹ́ ọ̀dàlẹ̀. Ohun tó máa ń fà á ni wípé ọ̀tọ̀ láyé àwọn ọlọ́sàn yìí, Ọ̀tọ̀ ní àyè àwọn onífá. Àwọn onífá náà ń ríran, àwọn ọlọ́sàn yìí náà wọ́n ń rí nǹkan tó wà ńbẹ̀, ṣùgbọ́n nǹkan tó máa ń sọ wọ́n di aláìmọ̀ọ́ṣe lọ́pọ̀lọpọ̀ ìgbà ó ní pé tí àwọn ìyá bá ń bínú sí ìgbésẹ̀ wọn. Now, ẹ wá wo iye àwọn ènìyàn tí wọ́n ti kọlu àwọn ìyá nínú ayé nípasẹ̀ kákan déédéé máa bú wọn, nípasẹ̀ kákan déédéé máa sọ̀rọ̀ òdì, ká máa ní wọn ò lágbára, kò sí nǹkan tó lè ṣe, wọn ò jámọ́ nǹkan kan. Ẹ wá wo àwọn ìyá ìkẹdẹ̀rẹ́, àwọn ìyá ìkẹdẹ̀rẹ́, wọn ò ní jáde sí ẹ pé ẹ ò bú wa lánàá, a fẹ́ gbá ẹ lójú lénìí. Wọn ò ní jáde sí ẹ pé à ó bá wa jà níjẹta, a fẹ́ yẹ̀yẹ́. Wọn á máa ṣọ́ ẹni ó dijọ́ tó o bá fẹ́ gbayì nídìí iṣẹ́ ìgbà náà ni wọ́n wá jáde sí ẹ. Tọ́rọ̀ bá wá rí bẹ́ẹ̀, kó tó di pa lọ sọ́dọ̀ àwọn bàbá wa ọba òrìṣà, ǹjẹ́ nǹkan kan wà téèyàn wá lè ṣe tọ́rọ̀ bá ti di wípé ẹni tó mọ̀ ọ́n ṣe ń dédé da láì mọ̀ ọ́n ṣe mọ́, ọ̀gá iṣẹ́ wá dàbí ọmọ iṣẹ́, ìlú wa ń doríkodò máwọn olórí ìlú lọ́wọ́? Ǹjẹ́ ó ní ọ̀nà téèyàn máa ń gbà láti bẹ àwọn ìyá yẹn? Tó láwọn kan sọ pé wọn nídìí kọ́ bẹ̀ ìyá kankan, pé Elédùmarè nìkan ní ká máa bẹ̀, Ọlọ́run nìkan ní ká máa bẹ̀. Ǹjẹ́ lọ́rọ̀ tẹ́ lè sọ lórí yẹn sà?
Inú mi dùn gan fún ìbéèrè yẹn. Àtúnṣe wà lọ́pọ̀lọpọ̀ láti ṣe tó bá di pé ìrìn àjò dojúrú bẹ́ẹ̀, ó dàbí òkùnkùn fún ẹ̀dá, pé ìrìn àjò dàbí òkùnkùn fún ẹ̀dá, a máa bẹ àwọn ìyá ni.
Àwọn wo ló ń bẹ̀ wọ́n?
Ẹ ṣe, àwọn babaláwo la máa tún padà sáré tọ̀.
Ok, that means àwọn babaláwo tẹ́ ẹ sọ pé wọ́n yàtọ̀ sí àwọn onífá, kọ́ yàtọ̀ sáwọn ọlọ́sàn yìí.
Wọ́n yàtọ̀.
Àwọn lè àwọn lọ́niṣẹ́ kọ́ máa communicate pẹ̀lú àwọn ìyá.
Ṣe rí ọ̀sán yìí Ọ̀sán yìí ó máa ń tú àṣírí.
Tó rà gbọ́dọ̀ máa là kó yá àwọn èèyàn.
Ọ̀sán yìí ó máa ń fúnni ní egbòogi. Ẹ gbọ́, iṣẹ́ tí ọ̀sán yìí lè ṣe, Ifá náà ń ṣe, ṣùgbọ́n ọ̀sán yìí ó máa ń dé stage kan tí ọ̀sán yìí tún máa ń fún yàn lóògùn.
Fúnra ara ẹ̀.
Fúnra rẹ̀, á ní ẹ lọ lo nǹkan báyìí, ẹ lọ lo nǹkan báyìí. Ifá òun máa máa pa bí òwe ni. Ifá máa máa pa bí òwe ni. Ọ̀sán yìí á sọ, á ní ẹ lọ mú ewé báyìí, ẹ lọ mú ewé báyìí, ẹ lọ mú ewé báyìí.
Táwọn ìyá bá ṣetán àti parọ́ láti sọ òótọ́ ọ̀sán yìí dirọ́, kí làwọn ń ṣe sírú ẹ̀?
Ẹ ṣe, kò sí nǹkan tí a máa ṣe sírú ẹ̀ tó bá di pé ọ̀sán yìí sọ̀rọ̀, ó sọ̀rọ̀ jáde, àwọn ìyá condemn ẹ̀. Kì í ṣe pé ìyá condemn ẹ̀, ìyá ò condemn ẹ̀, nítorí àárín yẹn ẹ jẹ́ ká yẹ̀ nànú ẹ̀. Ifá tá a jù sílẹ̀, àwa la fẹ́ tú nǹkan tí Ifá sọ. Ọ̀sán yìí máa sọ̀rọ̀ ni. Ọ̀sán yìí máa tún sọ fún wa pé báyìí ni ká ṣe rìn, nítorí nǹkan tí àwọn ìyá ti sọ, nǹkan tá à ń ṣe tí ò rìn bó ṣe yẹ kó rìn.
Àwọn ìyá yìí dẹ̀ ṣòro fojú lásán.
Wọ́n lè ṣòro, wọ́n ṣòro fojú lásán wò.
Bó rí wọn gan, ò lè dá wọn mọ̀.
Bẹ́ẹ̀ ni, nítorí wọn ò kọ́ síwájú orí.
Lè tún ti ṣe kan pa.
Bẹ́ẹ̀ ni, lè tutù ṣe ètùtù nílẹ̀ káàròjìrè ṣe pàtàkì.
Bọ̀ wọ́n ní kọ́ yé ṣẹbọ, kọ́ yé ṣètùtù. Ṣé yàtọ̀ wà láàrin ẹbọ àti ètùtù ni?
Ṣe rí ẹbọ, ètùtù, kò sí yàtọ̀.
Kò sí yàtọ̀.
Kò sí yàtọ̀.
So àwọn tó ń sá fún ẹbọ, tó ń sá fẹ́tùtù yẹn, wọn ò fẹ́ káwọn ìyá jẹun nìyẹn.
Àwọn náà dẹ̀ fẹ́ gbélé ayé ni.
Ó dáa, kò jẹ́ bó ṣe jẹ́. Bàbá, mo tún ń padà bọ̀ lọ́dọ̀ yín.
Ó dáa.
Ó dàbí ẹni wípé àwọn ọba lórìṣà, wọ́n ní àwọn ní gbólóhùn méjì kan táwọn fẹ́ fi kún níbẹ̀ yẹn kó tó di pé wọ́n sọ̀rọ̀ nípa ilé ìwé tá a dá sílẹ̀.
Àkọ́kọ́ nǹkan tí mo fẹ́ sọ fún gbogbo ojú tó ń wò mí pátápátá òun rèé o. Àkọ́kọ́, mo fẹ́ bẹ̀ gbogbo ọmọ Nàìjíríà pátápátá àti lẹ́kọ̀ọ́, nìbàdàn, níkankan ní ìlú òyìnbó nípa iléèwé tí a ní a fẹ́ dá sílẹ̀. Èmi tí wọ́n ń bá yín sọ̀rọ̀, mo jẹ́ nìkan ní ìdánilẹ́kọ̀ọ́ fún iléèwé yẹn. So ní àwa fún iléèwé yẹn, Gbogbo ojú tó dẹ̀ ń wò wá, ojú náà ò ní fọ́, àrùn rápẹ́rẹsẹ̀ kò ní tọ́ sí yín.
Àṣẹ.
Àwa fẹ́ ṣe ìfini àsọ̀rọ̀ lórí school yẹn láti announce ẹ̀ bí time tá a fẹ́ fún lélẹ̀, tá a fẹ́ ṣe foundation ẹ̀. A dẹ̀ wá fẹ́ ní on the 28th Sunday tó last ní oṣù tó ń bọ̀, ní oṣù kìíní ọdún January. Ìjọ yẹn gangan la fẹ́ announce ẹ̀, la máa polówó ẹ̀, la máa sọ fún bí a ṣe fẹ́ ṣe school yẹn. A dẹ̀ máa nídìí àwọn èèyàn fún supporter fáwọn nǹkan tá a fẹ́ ṣe fún ilẹ̀ ìṣẹ̀ṣe. Ọjọ́ yẹn gangan ni èmi gangan ń ṣe ìwúyè ọba òrìṣà tí mo jẹ́ ní ilẹ̀ fún ilẹ̀ Ìpókíà. Gbogbo ojú tó ń wò mí ní gbogbo àgbáyé lónìí, a máa nídìí ẹ̀pù yín fún gbogbo akitiyan tí a ti ṣe sẹ́yìn. Olóòtú mi ó ti gbìyànjú, ó ti náwó nára, ó ti ṣe gudugudu méje yàyà mẹ́fà. Àmọ́ gbogbo ìrìn àjò yìí ó kù oṣù kan lónìí. Gbogbo tọmọdé tàgbà, tọkùnrin tóbìnrin tó bá jẹ́ tí wọ́n ní interest sí wa, tí wọ́n ń bá wa ṣe lórí ìrìn àjò yìí, a need help yín láti fún ràn wá lọ́wọ́. But ẹni tó bá ní interest sí nǹkan tí Ọlọ́run bá gbé fún, Ọlọ́run á túbọ̀ máa gbé yín ga o. Kí ẹ bẹ̀ sí comment, ká bẹ̀ sí mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí, ká bẹ̀ sí mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lápá agbára nípa ìfẹ́ tí ẹ ní sí wa, nípa ìnáwó sí yín láti oore àtinúwá láti ọkàn wá láti ṣe fún wa ní kótótó ìjọ yẹn. Bọ̀tí látòní lọ, ẹni agbára bá ti wà fún kó máa ṣe, gbogbo àná lọ́lọ́run máa fún ní agbára o. Ìyẹn lọ bẹ́ẹ̀.
Kò jẹ́ bó ṣe jẹ́ ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu bàbá wa ọba òrìṣà ilẹ̀ Yorùbá wọ ìlú Kútọ́nù. Èmi rí ọ̀rọ̀ kan tó lágbára díẹ̀ nínú ọ̀rọ̀ tí bàbá sọ yìí, wípé Sunday tó parí oṣù January, àwọn fẹ́ ṣe ìwúyè oyè àwọn gẹ́gẹ́ bí ọba tó ní ìmọ̀ ìjìnlẹ̀ látòdì ọ̀run wá, tọ́dẹ̀ tó ti lọ káàkiri láti lọ kọ́ ẹ̀kọ́ sí nípa àwọn ọ̀rọ̀ ìṣẹ̀ṣe, pàápàá jùlọ lórí àwọn òòṣà ilẹ̀ Yorùbá yìí. Wọ́n jẹ́ kan láàárín àwọn tí Ọlọ́run yàn fún wa tí a dẹ̀ gbójúlé pé lẹ́yìn Ọlọ́run fún ìtẹ̀síwájú ohun tá à ń ṣe yìí, pé wọ́n dúró gẹ́gẹ́ bí olùdánilẹ́kọ̀ọ́, because ọ̀pọ̀lọpọ̀ ló ń sọ́fà lénìí. A ò sọ pé àwọn dókítà náà ò ṣe tiwọn o, a ò sọ wípé àwọn pásítọ̀ ò ṣe tiwọn o, a ò sọ wípé àwọn àfáà wọn ò ṣe tiwọn o. Oníkálukú ló ń gbìyànjú, ṣùgbọ́n a wòye wípé bí ó ṣe jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ìjọ ló wà nínú ẹ̀sìn ìgbàlódé tí wọ́n dẹ̀ ti yí ọ̀pọ̀lọpọ̀ nǹkan kúrò láàárín àwọn orúkọ màlẹ́kà wa nílẹ̀ Yorùbá sórúkọ tàwọn olóyìnbó. Wọ́n ti yí ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ tí à ń kà nílẹ̀ Yorùbá padà kúrò lórúkọ ilẹ̀ Yorùbá, wọ́n ti yí sí tàwọn olóyìnbó. Wọ́n ti yí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan àlèmọ́nì wa, àwọn nǹkan àjogúnbá wa, àwọn àmì Ọlọ́run lórílẹ̀‐èdè Yorùbá jákèjádò àgbáyé, wọ́n ti yí padà tó dẹ̀ ń fìyà jẹ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ò tí ì mọ̀, ṣùgbọ́n àwọn díẹ̀ ti mọ̀. Kínní pẹ̀lú nǹkan tó ń jẹ́ kí ayé máa doríkodò lọ́pọ̀lọpọ̀ ọ̀nà tí nǹkan tó ń ṣẹlẹ̀ ò yí àwọn èèyàn. Àwa wò wípé kí ni ìgbésẹ̀ tó kàn.
A rí i pé ìdánilẹ́kọ̀ọ́ kò tó nǹkan, ìmọ̀ kò tó nǹkan. Àwọn tó nímọ̀ gan, wọn ò ṣetán àti fi sílẹ̀. Àwọn tó lóògùn, wọn ò ṣetán àti fi sílẹ̀ láti fi jagun fún ìlú tàbí fi jagun fúnlẹ̀ Yorùbá. Àwọn tó ń dìde gan, wọ́n ń gbé wọn ní bí kò gbé wọn pa, bí kò fowó bribe ẹlòmíì kó gbà á kó má sọ̀rọ̀ mọ́, bí kò dẹ̀ ṣe kíni, kó fẹ́ lòmíì lówó kó gbà á kó sá lọ, tàbí kó lóun ò fẹ́, kó máa wá bó ṣe máa lépa ẹ̀mí ẹ̀. Títí dórí social media yìí, wọ́n máa bring the page down. For now, wọ́n try láti bring the page wa down, but we are going to get over it. So ní kókó, ohun tí àwọn bàbá ń sọ ni pé a ti rí àwọn èèyàn díẹ̀díẹ̀ tí wọ́n ti ń jẹ́ kó yé wa pé àwọn wà interested lórí ẹ̀kọ́ nípa ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Ibo lọ́jọ́ ti bẹ̀rẹ̀? Ibo lọ́jọ́ ti kọ́kọ́ yọ? Àwọn òyìnbó, wọ́n lóríṣiríṣi orúkọ tó fáńgẹ́lì nínú Bíbélì, wọ́n ní oríṣiríṣi orúkọ tó fáńgẹ́lì nínú Quran. Ohun tó wá yà mí lẹ́nu ni pé wọ́n tún sọ̀rọ̀ nípa àwọn baba ńlá wọn, àwọn ìran wọn lóríṣiríṣi sínú Bíbélì àti nínú Quran, but ńṣe làwa ò rí àwọn ìwé tó sọ̀rọ̀ nípa àwọn baba ńlá wa dáadáa tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ nílẹ̀ Yorùbá. Àti ẹ̀ mọ orúkọ wọn gan. Ńṣe làwọn èèyàn wá ń gbé síra. Ìdí nìyẹn tí a fi mú ọ̀rọ̀ school yìí wá wípé ká lè bẹ̀rẹ̀ ìgbésẹ̀ tó lágbára. Now, àwọn bàbá yìí, wọ́n fẹ́ jẹ oyè ọba òrìṣà ilẹ̀ Yorùbá ní on the 28th of January, last Sunday tó wà nínú oṣù kínní ọdún, ìwúyè oyè tí wọ́n ti jẹ. Thank you, sir. So ọjọ́ yẹn náà la fẹ́ fi opportunity yẹn announce school tá a bẹ̀rẹ̀ yìí. Lágbára Ọlọ́run, Ọlọ́run dẹ̀ máa ràn wá lọ́wọ́ láti rí ṣe.
Àṣẹ o.
Àṣẹ.
Ọwọ́ ń sọ wípé nísinsìnyí o, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ wípé ẹ wà lórí ìlà gẹ́gẹ́ bí ọmọ ọkọ ilẹ̀ Yorùbá tẹ̀ dẹ̀ wà interested, wọ́n làwọn fẹ́ kẹ́ show signal, kẹ́ show love wípé ẹ ṣetán àti support wa fún movement yẹn. Ìwọ tó bá ṣetán láti support wa, tó dẹ̀ fẹ́ kọ́ mọ̀ pé o ready, jẹ́ ká rórúkọ ẹ, jẹ́ ká rí message ẹ, jẹ́ ká rí signal látọ̀dọ̀ ẹ, jẹ́ ká rí signal láti ọ̀dọ̀ ẹ bá a ṣe ń ṣe program yìí. Bàbá, ó dàbẹ́ ni pé ẹnì kan tí
Ilé ìgbẹ́mọ̀ dání.
Ó dàbẹ́ ni pé ẹ sọ pé ẹnì kankan tí ẹ fẹ́ sọ lórí, ẹ fẹ́ chip in lórí ọ̀rọ̀ yìí.
Gẹ́gẹ́ bí a ti ń sọ láti àti ẹ̀kan nípa ọ̀rọ̀ schools, ó ṣe pàtàkì fún ọmọ káàárọ̀. Tí ẹ̀kọ́ ò bá sí lórí ohun gbogbo, bí ìgbà tí wọ́n wà ní asán ni. Á tún jẹ́ ìrànlọ́wọ́ ilẹ̀ káàárọ̀ òjíire fún ilẹ̀ abínibí tiwa. Tá a bá fojú àwọn èèyàn elédè wa kejì tó jẹ́ Haúsá wa, tí wọ́n bá lọ sí, táwọn yẹn bá ti lọ sílé kéwú, tí wọ́n ti sátú àrùkìrán, ìràwọ̀ kan náà máa ń dà fún wọn. Ilẹ̀ tá a wà, ilẹ̀ káàró òjíire ni. Ọ̀pọ̀lọpọ̀ tá à ń wò káàkiri, wọ́n lò nípa ẹ̀kọ́ tí wọ́n fi lélẹ̀ fún ọmọ ilẹ̀ káàró òjíire, tí wọ́n fi lélẹ̀ fún ilẹ̀ Nàìjíríà. Ṣùgbọ́n à ń sọ̀rọ̀ nípa ilẹ̀ káàró òjíire. Tí a bá lè ṣe é, á jẹ́ ìwúrí fún ọmọ káàró òjíire pátápátá. Inú mi á dẹ̀ dùn, nítorí tí a bá gba ẹ̀kọ́ lórí nǹkan tí à ń tẹnumọ́ yìí, a máa rí pé ìyípadà máa bá dé bá ilẹ̀ káàró òjíire, ilẹ̀ abínibí wa. Nítorí mo rí pé gbogbo nǹkan àṣà àti ṣe, Ọlọ́run fi rọ̀ wá lọ́rùn. A dẹ̀ ní ìbẹ̀rù lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n tá a bá tún wá fi ilé ẹ̀kọ́ yìí fi kún, àwọn ọmọ wa, nǹkan tá à ń wá lọ sí Sokoto, tá à ń wá lọ sí ìlú òyìnbó, tá à ń wá à ní wá lọ sẹ́niwì ẹ̀ mọ́, inú ilé wa láti máa máa ṣe kíni, láti máa máa ṣe àwọn nǹkan yìí. Yorùbá pé, Yorùbá ló pé jù. Tí ọmọ bá jí láàárọ̀, á nà gbalaja fún bàbá, á nà gbalaja fún ìyá tó bá jẹ́ ọmọ lọ́kùnrin. Tó bá jẹ́ obìnrin, ìkúnlẹ̀ ló fẹ́ fi gbé. Ṣe é pé àwọn ẹ̀yà wa míì ní "Good morning, daddy", tí ò dẹ̀ tí ò bójú mu. Ọlọ́run á fún wa ṣe.
Ìgbìyànjú ní gbogbo wa wà. Ilé ẹ̀kọ́ yìí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa tètè rí ọwọ́ fún àtìlẹ́yìn. Ọlọ́run á dẹ̀ ṣe inú iṣẹ́ gbogbo wa, àní ṣe lásán.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ó jẹ́bi tí mo sọ̀kalẹ̀ sí.
Ẹ ṣé, bàbá. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé tí ọmọ Yorùbá bá jí láàárọ̀, ó gbọ́dọ̀ ṣe. Àwọn nǹkan kan wà tí àgbàlagbà bá jí nílẹ̀ Yorùbá láàárọ̀, òun ló gbọ́dọ̀ kọ́kọ́ jẹ. Àwọn nǹkan kan wà tí àgbàlagbà ọmọ Yorùbá tàbí ọmọdé gan nílẹ̀ Yorùbá tó bá jí láàárọ̀, òun ló gbọ́dọ̀ kọ́kọ́ lò ságọ́ ara wọn. Kára lè mókun bó ti yẹ kó mókun.
Báwa.
Kí nǹkan lè lọ bó ṣe yẹ kó lọ. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ kinní yìí. Tẹ bá béèrè lọ́wọ́ ẹlòmíì pé iṣẹ́ kan wà sí, for example, tẹ bá fẹ́ ṣe fún yàn, iṣẹ́ aṣínà ni, iṣẹ́ ìyọnu ni. Tó bá níyàn lára níbi iṣẹ́ tàbí wọ́n ń da ọ̀nà rú mọ́yàn lójú, obì ni àti orógbó, wàá lọ wá owó tó kéré jù nílùú tó wà, wàá fi rọrí obì, orógbó àtowó tó kéré jù nílùú tó wà, wàá fi rọrí fún ọjọ́ 3. Wàá máa gbàdúrà sí. Tó bá lè ka sáàmù, tó bá lè ka kéwú sí, wàá máa ṣàdúrà fúnjọ́ 3. Tó bá jẹ́ gbólóhùn àyájọ́ ló fẹ́ lò, àwọn àyájọ́ tó nítumọ̀, àwọn àyájọ́ tó mú ìyanu ṣẹlẹ̀, tó ń pajú ọjọ́ dà, wàá máa sọ sí, wàá sunkún sí. Tó o bá ní nǹkan bí àyájọ́, tó o bá mọ ohun, tó o bá mèdè, wàá sunkún sí owó àtorógbó àtobì yìí fúnjọ́ 3. Wàá máa fi rọrí. Tó bá dijọ́ kẹta, wàá yọ jáde, wàá bọ́ra ẹ sí òrìwọ ọmọlúwàbí, wàá fi pa gbogbo orí látòrí dé apá dẹ́sẹ̀. Tó o bá wá fi kínní pa gbogbo orí dé apá dẹ́sẹ̀ ẹsẹ̀ tán, wàá wá bu omi sínú láìlọ́ọ̀nù tó máa fi ń diyọ̀, wàá wá kán epo díẹ̀ sí omi yẹn, wàá kán iyọ̀ díẹ̀ sómi yẹn, wàá wá da owó àtorógbó àtobì tó fi para, tó fi ṣàdúrà fúnjọ́ 3 yẹn, wàá wá dà sí. Wàá wá lọ síbi tó ríta mẹ́ta bá wà, wàá lọ làmọ́lẹ̀ ńbẹ̀. Àwọn míì tó wà ń lo òyìnbó wọn láwọn ò mọ ibi tó ríta mẹ́ta wà o. Bàbá fẹ́ fi ọ fẹ́ ṣiṣẹ́ kan fún wa ń sìn, wàá dó sórí yẹ̀pẹ̀ ní ibikíbi tó lè ń kó wà, wàá dẹ̀ bu yẹ̀pẹ̀ yẹn, wàá lọ fi ṣàdúrà. Ok sir. Now, tó o bá wá lóríta mẹ́ta, wàá lọ síbi tí igbó bá wà, wàá lọ làmọ́lẹ̀. Láìlọ́ yẹn gbọ́dọ̀ fọ́, omi yẹn gbọ́dọ̀ dànù, wàá dẹ̀ yí padà, ò ní wẹ̀yìn tó máa fi délé. Láàárín ọjọ́ 7, tó o bá jẹ́ obìnrin, o gbọ́dọ̀ rí àmì. Láàárín ọjọ́ 9, tó bá jẹ́ ọkùnrin, o gbọ́dọ̀ rí àmì. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní túwọ́. Ẹsẹ̀kẹsẹ̀ kọ́ ló máa ń túwọ́ o. Tó bá ti yọwọ́, tó bá ti yọnu, díẹ̀díẹ̀ ni wàá bẹ̀rẹ̀ sí ní rámì o. Ò ní jẹ́ ó sú ẹni o. Ẹlòmíín repeat ẹ̀ lẹ́ẹ̀mẹrin, lẹ́ẹ̀márùn lóṣù o kó tó rámì. Ẹlòmíín á ṣe kan méjì, á ló ti sóhun, wọn ò padà lẹ́yìn ẹni. Now, ǹjẹ́ mọ̀ wípé láti rí obì tàbí orógbó lásán, ẹlòmíín máa wọ plane láti location ibi tó bá wà lọ sí another location, kẹ́ lè mọ ìyà tó ń jẹ àwọn ọmọ Yorùbá. Ẹlòmíín á sọ pé òun fẹ́ bọrí. Orí tó fẹ́ bọ yìí, o ò sí ń bẹ̀, wọ́n á lọ bọrí fún ẹ. Ẹlòmíín á sọ pé meanwhile, tó bá fẹ́ bọrí lóòótọ́, o gbọ́dọ̀ fi ẹja àrọ̀, o gbọ́dọ̀ fi sí orí ara ẹ. Àwọn ẹlòmíín á ní wọ́n lo fọ́tò ẹ̀, àwọn ẹlòmíín á ní wọ́n pe ẹlẹ́dàá ẹ̀. Ṣùgbọ́n èyí tó jà jù gangan ni wípé kí ẹni yẹn gangan kó wà ń bẹ̀. Àwọn iṣẹ́ kan wà tó bá máa ṣe, o gbọ́dọ̀ kó ń lo òyìnbó kó wálé ni, tá a bá ní tanra wa jẹ. So gbogbo àwọn nǹkan wọ̀nyí ni wọ́n ti fi da àwọn èèyàn wa láàmú. Ìwọ tó bá lè kó nílò òyìnbó kó wálé, ìmíì wà, wọ́n á máa bẹ́ẹ̀ bẹ ẹlẹ́dàá dìgbà tó máa fi wálé pé kí nǹkan lè rọ̀ ẹ́ lọ́rùn sí. But ìgbà tẹ́ ò mọ gbogbo kinní yìí, that's why we are starting this course online and very practical. So ìdí nìyẹn táwọn bàbá fi sọ pé ẹ jẹ́ ká gbé school yìí kalẹ̀. A dẹ̀ máa bẹ̀rẹ̀ come January lágbára Ọlọ́run Elédùmarè. Kàkà káwọn ẹlòmíín support wa, báwọn náà ṣe máa lọ bẹ̀rẹ̀ rẹ school Yorùbá lọ́ọ́ máa sáré ẹ̀. Àti ń ràpẹ̀rẹ̀ wọn, a dẹ̀ mọ́rú wọn. Àmọ́ àwọn tá a fi ọ̀rọ̀ ìjọsìn ilẹ̀ Yorùbá lọ tí wọ́n ti lọ bẹ̀rẹ̀ church ilẹ̀ Yorùbá. I like copy and paste gan. Ẹni tó jẹ̀yà, a máa ń pa mọ́lẹ̀ ni nílẹ̀ Yorùbá. Ó sọ wọn kẹ́ tó lè rẹni tó máa ń support revision báyìí. But èmi mọ̀ pé Ọlọ́run máa gbé àwọn tó máa gbé dìde dìde, ṣùgbọ́n kó má jẹ́ mi ni mo sọ gbogbo ọ̀rọ̀ ká tó dọ̀rọ̀ bàbá ọba òòṣà. Ó dà pẹ́lẹ́ ní nǹkan tẹ́ fẹ́ chip in. Ẹ jọ, ó yá, ká tó lọ sọ́dọ̀ bàbá, ẹ gbà.
Fún àfikún Fún àfikún ọ̀rọ̀ wa, ẹ̀yọ́nú leléyìí.
Ẹ má yẹ kí náà yẹn wọ̀ yín lójú jù.
Ẹ jọ̀ọ́, a mọ ẹni tó kọ ìlà sí àtẹ́wọ́. Ní àárọ̀, ká mú omi sí àtẹ́wọ́, ká fi epo sí, ká fi iyọ̀ Ìsebẹ̀ ká fi sí, ká wá yọ ẹyọ atare mẹ́ta. Báwo la ṣe ń sọ? A ní ọmọ pọ́n lórúkọ epo, ọmọdún lórúkọ yọ̀, àwáyé màtẹ́ lórúkọ omi, ayéfẹ́nká lórúkọ ata. Tá bá ti sọ bẹ́ẹ̀, àwa lá kíní yẹn, a ní fi eyín jẹ kíní, a ní fi eyín jẹ atare yẹn, a ní irun à ń mì í pẹ̀lú ògo ti Ọlọ́run, wọ́n á yọ́nú sí wa o. Màá tún fún yín ní antibiotics kan fún ìlera ara tí ilẹ̀ bá mọ́ láàárọ̀, nítorí kì í ṣe gbogbo wa lóye. Ẹ jẹ́ ká wá ewúro slips kan, ká wá. Tá a bá ti wá, ká wá já efinrin kan ṣo, bó bá ṣe tóbi sí, ká papọ̀. Ẹ jẹ́ ká run, ká jẹ, ká mì. Tá a bá yẹ pé ọtí la fẹ́ fi sìn, ká fi sìn. Tó bá yẹ pé a bá ní omi ọsàn wẹ́wẹ́, ẹ jẹ́ ká fi sìn. Ó dáa fún àìlera àgọ́ ara.
Ewúro.
Ewúro àti efinrin. Mo fún yín níyẹn lénìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wò, á ṣe é ṣe fún wa.
Àmín àṣẹ.
Kó tó di pé bàbá ọba ilẹ̀ kókè, ọmọọba Àdìgún Rashidi Ògúnbíyì, ọba ti onísàárẹ̀ ti ìlú Ìjọ̀nà ló ń bá yín sọ̀rọ̀. Á ṣe é ṣe fún wa.
Àmín àṣẹ.
Àsùnjí ó. Yes, sir.
Tó àdúpẹ́ olótù, ẹ kú iṣẹ́, ẹ kú gbìyànjú, àdúrà wa gbà. Nǹkan tí ó ṣẹlẹ̀ nísìnyí pé gbogbo ẹ̀yin olóore wa, aláàánú wa, àtẹ̀yin tẹ̀ ń fẹ́nifẹ́re tó wà lókèrè àti lókè òkun àti ní Nàìjíríà, mo fẹ́ fún yín ní iṣẹ́ kékeré kan. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ̀sí ẹ̀, bó bá dẹ̀ ṣe lọ, ẹ sọ fólóòtú mi bó ṣe lọ. Ọjà ò ta ní, a fẹ́ lọ gbaṣẹ́, a fẹ́ à ń wáṣẹ́ àbí nǹkan kan, oore àánú èèyàn ò ṣàánú èèyàn, àrà láàánú ni mo fẹ́ fi fún yín ní eléyìí. Ibikíbi tí ẹ bá wà, ọ̀yá, ẹ dìde kí ẹsẹ̀ yín kó bọ́ sínú yẹ̀pẹ̀, kí ẹsẹ̀ yín kó wà ní orí yẹ̀pẹ̀. Ókè, ibi tẹ́ ẹ wá wà kò sí yẹ̀pẹ̀ ńbẹ̀. Tí ẹ bá ní gàrí nílé, ẹ lọ bu díẹ̀, ẹ tẹ̀ mọ́lẹ̀.
Wọ́n lè fi gàrí represent.
Ẹ fi gàrí rọ́pò yẹ̀pẹ̀ yẹn níbi tí ẹ bá wà. Ẹ lọ gbé sílẹ̀, ẹ lọ gbé gàrí yẹn, ẹ lọ bu gàrí yẹn díẹ̀ ní o, kì í ṣe rẹpẹtẹ o. Ẹ bu díẹ̀ sí ibi tí ẹsẹ̀ ọ̀tún, ẹsẹ̀ òsì, ẹ máa dúró lé lórí ni, kẹ́ ẹ dúró lé lórí. Ẹni tó bá wà lórí yẹ̀pẹ̀ kó dúró síbi tó wà, ẹni bá wà lórí yẹ̀pẹ̀ kó jókòó síbi tó wà. Ibikíbi tẹ́ bá wà, ẹ jókòó sí, ẹ jókòó ńbẹ̀. Tó bá jẹ́ pé dúró lẹ́wà, ẹ dìde dúró, ẹ rí bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé ẹ bá dẹ̀ wá rí eléyìí, ẹ gbé omi sí ọ̀dọ̀ tàbí kẹ́ lọ mú pure water sọ́dọ̀, ẹ mú sọ́dọ̀.
Ẹ wà hàn bàbá.
Ó wá lọ báyìí ní ìgbà àwọn àgbààgbà, àwọn tó nayé, àwọn ìyá mi ọlọ́mú oyin, àwọn ìyá mi abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ tó ń pọmọtọ́mọ ò gbọ́dọ̀ jábọ́. Ìbá yín o, ìbá bàbá mi Agbọ́lá Láìndé Látìfù Òjó, mo pè yín. Eégún ilé ìyá, eégún ilé bàbá, mo pè yín. Erúmọlẹ̀ ayé, erúmọlẹ̀ ilé ìyá bàbá, mo pè yín. Ilé ìyá ìyá, mo pè yín. Ẹ̀yin eégún ayé, eégún ọ̀run, mo pè yín. Èyí tí n bá sọ lẹ́nu kó dàṣẹ o, torí àṣẹ ọ̀ká lọ́ká fi ń jọ àṣẹ rè lérè fún rìn. Àṣẹ ọ̀ká tó ń bẹ lẹ́nu ọ̀ká, mo paláṣẹ bọ́ sí mi lẹ́nu lẹ́ni tí n bá sọ lẹ́nu ó dàṣẹ. Ẹ ò gbọ́, ire ti jẹ́ ti yín lẹ́ni, torí ire làjà máa ń fọhùn, ọmọ ọlọ́ṣẹ́ kan ò sì ní fàfọ̀ dànù. Èyí tí mo ń sọ lẹ́ni òrí ló ní kó rí bẹ́ẹ̀ o. Èyí tí mo ń sọ lẹ́ni ọṣẹ ló ní kó ṣe bẹ́ẹ̀, torí ẹ̀yin tí mo fẹ́ bá sọ̀rọ̀, ìjọ tí wọ́n bí yín, wọ́n fọṣẹ kàn yín, wọ́n fọṣẹ wẹ̀ yín, wọ́n fún kànkàn wẹ̀ yín. Ẹ àṣẹ ọ̀ká, àṣẹ òkété lòkété fún balẹ̀ sọ̀rọ̀ nílẹ̀ ń gbọ́. Àṣẹ kòló kò nápá, kò négungun, kò ní nǹkan kan ló fún balẹ̀ sọ̀rọ̀, abẹ́lẹ̀ ló dẹ̀ ń gbé àṣẹ náà. Mo paláṣẹ bọ́ sí lẹ́nu lẹ́ni tí bá sọ lẹ́ni ó dàṣẹ. Ẹ mú ìyẹ̀pẹ̀ yẹn, bí ẹ ṣe dúró sí ibi tẹ́ ẹ dúró sí yẹn, ẹ wá rọra bọ́ sẹ́yìn, ẹ bu díẹ̀.
Èyí tó dúró sórí gàrí, kó bu díẹ̀. Ẹ wá lọ yẹ̀pẹ̀ yẹn, á kúnná dáadáa dáadáa dáadáa. Tẹ́rí tó kúnná dáadáa, tó di dàbí powder, ẹ wá pín méjì. Ẹ fa abẹ́lẹ̀ kẹ́ ẹ gbọ́ mi dáadáa o. Ẹ pín méjì, ẹ dàkọ́ sínú lọ́fíńdà, ẹ fi kan po ọṣẹ tí ẹ bá ní interest, bó jẹ́ Joy, bó jẹ́ kankan, bó jẹ́ ọṣẹ dúdú, bó jẹ́ ọṣẹ àgọ̀yìn, ẹ pò mọ́. Ìjọ tẹ́ ẹ bá ti wẹ ọṣẹ yẹn, ẹ mú lọ́fíńdà yẹn, ẹ fi sára, ẹ lọ jókòó sí di ọjà yín. Mo ní ìgbàgbọ́ pé ẹ máa rí ojú rere Ọlọ́run, ẹ máa rí ojú rere ènìyàn, nǹkan yín á bẹ̀ sí lé sí ní ti dáadáa, lọ́lá àwọn tó náyé, lọ́lá ìyá mi, lọ́lá àwọn àgbàgbàgbà. Àríbẹ̀ àdẹ̀ṣẹ́ bẹ́ẹ̀. Ojú òní wá tì yín o. Ọdún tá a fẹ́ ṣe yìí, ọdún ayọ̀ ló máa jẹ́. Ayé ò ní takó sí ìbànújẹ́ fún yín. Àrùn rọpá ẹsẹ̀ yóò ní fọkàn yín. Lágbára Ẹlẹ́dàá, lágbára Ẹlẹ́dùà, lágbára àwọn bàbá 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 tó ti ń ṣe káwa tó dáyé, lágbára àwọn bàbá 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 tí a tún jọ wà lọ́dọ̀ àwọn táwa náà tún jọ jẹ́gbẹ́ pẹ̀lú wọn, lọ́lá àwọn tó tún ń bọ̀ lẹ́yìn tá ò tí ì rí, a ṣèbá gbogbo wọn, a ṣèbá àwọn ìyá kọjá kó ní ṣe. Ire làjà máa ń fọ̀ wọn o. Ire o, ire o, ire gbàgbà.
Kò jẹ́ bó ṣe jẹ́. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn o. Gbogbo ẹni tó bá rí fídíò yìí, tó bá come across ẹ̀, ẹ mọ̀ pé àṣẹ ta fún ọká òun lọ́ká lò lórí gbogbo ẹranko, àfi ẹranko kẹ́ranko tí oró ọká ò bá kàn. Àṣẹ tá a fún oòrùn, òun lóòrùn lò. Kò sí ẹyinjú ọmọ ènìyàn tó máa wo ojú oòrùn láwọ̀ àìwòṣẹ́jú tí ò ní dami. Àṣẹ tá a fún iná, òun ni iná fi jó. Iná ò mà mójú ẹni tó dáa. Èyí tá a fún wa ní wákàtí àti ọ̀wọ̀ yìí, òun là ń lò. Ìwọ tó bá come across fídíò yìí, torí mo notice wípé wọ́n ti bring the page wa down, but Ọlọ́run fi wọ́n rẹ́rìn. Àdàbí tí kì í bá ṣe wípé ohùn la gbọ́, ìpè la gbọ́, kì í dẹ̀ ṣe ohun àjèjì, ohùn tó lajú afọ́jú, ohùn tó gba ọ̀pá lọ́wọ́ arọ, ohùn tó fún ọmọ sínú oyún tó sọ wípé kò lè bímọ mọ́. Àdàbí tí ò bá sí ohùn náà mọ́ ló rán wa níṣẹ́ tá à ń jẹ́ yìí to liberate the Yorùbá land. Tó o bá rí oore ọ̀fẹ́ láti dúró sí yẹ̀pẹ̀ níbi tó wà yẹn, bó ṣe sọ nìyẹn, dúró sórí yẹ̀pẹ̀ yẹn, kó o dẹ̀ repeat gbólóhùn yẹn: àṣẹ ọ̀ká o lọ́ka fi ṣòro láwùjọ ẹranko, àṣẹ oòrùn lóòrùn fi dúró tẹ́yinjú ènìyàn kò lè bá òòrùn wo àwòṣẹ́jú. Àṣẹ tí a wá fún wọn lágbájá ọmọ lágbájá, wàá máa sọ bẹ́ẹ̀, òun ló ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí o lórí ilẹ̀ tó dúró lé. Gbogbo ẹni tó dúró sójú ọ̀nà, gbogbo ẹni tó gbégi ìdàbù sójú ọ̀nà, gbogbo iṣẹ́ alátakò wípé kó má lè kọjá, kó má lè rọ́nà lọ níbikíbi tó léwu tó ti ń ṣiṣẹ́ nílé ni tàbí lókè òkun, tó fẹ́ máa ní ẹ́ lára, ilẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní pè wọ́n sọ́dọ̀. Irú àwọn alágbára bẹ́ẹ̀ tó ní pé ò ní sinmi láyé, ilẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní pè wọ́n sọ́dọ̀, kó bẹ̀rẹ̀ sí ní bá wọn jà. Nǹkan tó wá dúró lé yẹn, wọ́n ní kó bú, kó lọ dá lé perfume.
Kó lọ.
Tó bá ti dá sí perfume, ó lè lọ. Sofa tó bá ti jẹ́ iyẹ̀pẹ̀ tàbí gàrí, bó jẹ́ lùbọ́, bó jẹ́ powder, nǹkan tá a kàn nídìí ní àṣẹ gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Ṣe rí, gbìyànjú kó o gbàgbọ́ nínú nǹkan tí ènìyàn bá sọ fún ẹ. Tó bá ti sọ pé òun wá lórúkọ Ọlọ́run, Bíbélì náà sọ̀rọ̀ kan bì kan, ó ní ìbùkún ní fẹ́ni tó wá lórúkọ Ọlọ́run. Ó rí pé nísinsìnyí kò ń ṣe kí bóyá wọ́n gbé nǹkan kan fún ẹ àbí bóyá wọ́n gbé nǹkan kan lé ẹ lọ́wọ́, because àwọn èèyàn kan ti believe pé tí wọ́n bá ti gbé nǹkan lé wọn lọ́wọ́, wọn ò lè ṣàdúrà sí Elédùmarè. Òun ló mú kéèyàn lo ₦4 million travel out láti lọ bókúta sọ̀rọ̀ tàbí láti lọ gbé ẹsẹ̀ síbi tẹ́sẹ̀ Jésù wà láti lè sọ̀rọ̀ kọ́lọ́n tó gbọ́. But àwa ń sọ fún ẹ báyìí wípé gẹ́gẹ́ bí ọmọ aláṣẹ, à ń pàṣẹ, àṣẹ dẹ̀ máa dún lára ẹ. Àṣẹ tá a fún oòrùn, òun lòòrùn lò. Ẹyinjú ènìyàn kì í bá òòrùn wo àwòṣẹ́jú, máa sọ bẹ́ẹ̀. Àṣẹ tá a fún ọjọ́, ọjọ́ yọ, ayé ò dá ọjọ́ dúró, ayé ò dí ọjọ́ lọ́wọ́. Àṣẹ tá a fún iná, iná jó, iná ò mójú ẹni tó dáa. Tó o bá lo lágbára, lọ dáná kó kó sínú ẹ̀ pé kò ní jó ẹ.
Ìta fún ìwọ lágbájá, ọmọ lágbájá ló lò ní wákàtí àti ọ̀wọ̀. Gbogbo kùkùté ojú ọ̀nà, gbogbo ìdíwọ́ ojú ọ̀nà, gbogbo igi ìdáàbò ojú ọ̀nà, ẹ máa yàgò kúrò lójú ọ̀nà fún mi. Ohun tó dúró lẹ́yìn, wà wá gbàjọ, o lè lọ kó powder dáadáa, wà wá dà sí perfume tàbí kó o pò mọ́ ọṣẹ, kó o fi wẹ̀, kó o dẹ̀ lọ síbi iṣẹ́. Lágbára Ọlọ́run, wọ́n ní wàá rí àánú gbà. Nípa school táwa la bẹ̀rẹ̀ yìí, we are going to make the first announcement. Ó máa lágbára gan. Yorùbá la fún ní àṣẹ. Ọ̀pọ̀lọpọ̀ tó wà lókè òkun tó ríra wọn bíi champion, wọn ò ní àṣírí tó wà nílẹ̀ Yorùbá. Gbogbo nǹkan kọ́ la lè sọ o. Ẹ rí i pé bàbá òòṣà yẹn, ẹ rí i pé wọ́n máa ń pẹ́ ọ̀rọ̀ sọ, wọ́n ń sáré sọ̀rọ̀ yànyànyàn. Ìkòkò tó bá lómi nínú kì í pariwo. Mo ti jókòó tí wọ́n ń sìn láti bí ọ̀sẹ̀ kan àbọ̀. Ó dẹ̀ ní àwọn nǹkan tójú mi ti rí. Ẹ má gbàgbé o, abí èmi ní wòlíì ni, abí mi lálàsọṣẹ ni o, abí mi lọ́mọ aláṣẹ ni. Má fọ̀rọ̀ ara ẹ ṣeré tó bá ti kan pípa lu ọ̀rọ̀ àṣẹ. Tó bá dẹ̀ ní pérọ́ ni, àwọn kan tíráyè rí, wọ́n bára wọn bí tó expect. Ọ̀pọ̀ ọ̀rọ̀ kò kágbọ̀n, afẹ́fẹ́ ló ń gbé lọ. Àsìkò tá máa lo àṣẹ wá rèé. Gbogbo ẹni tí wọ́n ti dínà mọ́ pé kò ní ríṣẹ́, gbogbo ẹni tí wọ́n ti dínà mọ́ pé kò ní rówó, bó tilẹ̀ hùn kó máa le tó láyé tó, àwọn ọmọ Yorùbá la rán mi sí o. Lẹ́fín rí mi lọ́dọ̀ àfáà, lẹ́ rí mi lọ́dọ̀ aláwo, lẹ́ rí mi lọ́dọ̀ olóṣà, lẹ́ rí mi lọ́dọ̀ ẹlẹ́gbẹ́. Àwọn ọmọ Yorùbá la rán mi sí. Mi ò bá Yíbò jà, mi ò bá Haúsá jà, mi ò bá Fúlàní jà o. Àwọn tá a rán mi sí lèmi mọ̀. I know my target. I know those who I'm being sent to. Ẹgbọ́n dàda, Jésù náà sọ̀rọ̀, ó láàárọ̀ òun sáwọn ọmọ Ísírẹ́lì nígbà tiẹ̀. Àwọn ọmọ Yorùbá la rán èmi sí. Mi ò dẹ̀ sọ ìpè mi nù, mi ò sọ májẹ̀mú mi nù. Mo dúró pẹ̀lú májẹ̀mú mi. Mi ò tí ì dàgbà tó yìí, mi ò tí ì mọ ẹnikẹ́ni nígbà tí a ti ń lò tó dẹ̀ ti ń rí bẹ́ẹ̀. Mo fi sọ̀rọ̀ sí gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ báyìí. Lily Smith, wọ́n ní àṣẹ. Mo fi sọ̀rọ̀ sínú iṣẹ́ yín, mo sọ̀rọ̀ sínú ilé yín. Gbogbo eré tẹ́ ti ń lé tẹ́ ò bá, gbogbo iṣẹ́ tẹ́ ti ń wá tẹ́ ò rí, gbogbo ilẹ̀kùn tẹ́ ti ń kàn tí wọn ò ṣí, ọlá wákàtí àti àdúrà yìí tá a gbà ní àsìkò tá a wà yìí, lágbára Ọlọ́run, á bẹ̀rẹ̀ sí ní tó yín lọ́wọ́.
Láṣẹ.
Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà.
Ó mà jíṣẹ́ o.
Ẹ jọ̀ọ́, mo ń fẹ́ kẹ́ ṣe nǹkan tí bàbá yẹn ṣe. Ìwọ tó mọ̀, ẹni mẹ́ta péré ni mo kàn ní, torí mo rí pé èrò pọ̀ tó wà lórí site, a máa ṣiṣẹ́ lórí. I will get to my engineer. I will talk with my engineers. I notice that some people are working on my page, but you will fail. Àfi tí a ò bá rán mi. Ẹ rí pé ó pẹ́ kí n tó máa come out báyìí. Ẹ àwa research kún research ni. A ti náwó, a ti nára gan, a ti farapolẹ̀ gan ká lè mú kókó jáde. A ti mọ̀ òótọ́, a ti mọ ibi tí irọ́ wà, ṣùgbọ́n ẹnu wa kọ́lẹ̀ tí máa gbọ́ pé ẹnìkan parọ́. Ohun tí mo fẹ́ sọ ni wípé ẹ gbìyànjú, ìwọ tó mọ̀ wípé o fẹ́ support. Mo tún ti gbọ́ débi wípé àwọn kan sọ pé àwọn fẹ́ support wa.
À ń dúpẹ́.
Wọ́n dẹ̀ ń forúkọ wọn sí program.
Thank God.
Ǹjẹ́ ẹ mọ̀ wípé àwọn kan dẹ̀ ń pè wọ́n?
À ń bà wọ́n jẹ́.
Wọ́n dẹ̀ ń pè wọ́n pé ẹ ò gbọ́dọ̀ support school tó fẹ́ dálẹ̀ yẹn. Meanwhile, àìdá ẹ wá lọ dálẹ̀ abẹ́ ò rí dálẹ̀, àwa la kọ́kọ́ make announcement yẹn.
Alálẹ̀ àmú wọn. Ẹ̀dá tó bá dán wò.
Abẹ́gbọ́, àwa la kọ́kọ́ make announcement yẹ wípé Yorùbá is lacking in church. Ah, ní church, àwọn church tó wà, wọ́n kàn ṣe bí ilé awo ni, wọn ò gbé jáde. Ọ̀tọ̀ ni pé a sin òòṣà o, ọ̀tọ̀ ni pé a ṣẹdún ẹgbẹ́ o, ọ̀tọ̀ ni pé a ò ní nǹkan méjì, a kàn fẹ́ bá Elédùmarè sọ̀rọ̀ ni, ọ̀tọ̀ nìyẹn o. Ẹ gbọ́ mi dáadáa. Ṣe rí èyí tí àwa gbédè yìí, ìjọ láti sin Elédùmarè, to worship God Almighty. Ohun tó gbé wá nídìílé yín ọ̀tọ̀. Ìgbà tó bá sin Ọlọ́run dójú ẹ̀, wàá mọ nǹkan tó wà nínú ilé yín, wàá mọ nǹkan tó wà nínú ìdílé yín. Tí bàbá ó ní ké pè mí, èmi yóò fi àṣírí ohun ìjìnlẹ̀, ohun ìkọ̀kọ̀, èyí tí ìwọ kò mọ̀, èyí tí ìrankíran rẹ kò mọ̀, èmi á fi wọ̀n ẹ́. Ó máa ń ya ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu tí n bá sọ̀rọ̀ lórí afẹ́fẹ́. Ó máa ń ba ọ̀pọ̀lọpọ̀ lẹ́rù, ó máa ń já wọn láyà pé báwo ni bàbá yìí ṣe ń ṣe. Àwọn míì sọ gọ̀ débi pé wọ́n tún máa sọ pé mo ti lọ gbọ́ information kan. Ẹ̀yin náà ṣe bẹ́yìn náà ń gbọ́ information, ẹ̀yin náà ò ṣe lò bẹ́ẹ̀ mi ṣe ń lò. Wọn á ní ó ti gbọ́ information kan ló ṣe sọ̀rọ̀ yẹn tó fi rí bẹ́ẹ̀. Ẹ̀yin ò ṣe, ẹ̀yin tẹ́yin náà gbọ́ information ẹ̀ ṣe lò. Àṣírí Elédùmarè ni ó wà pẹ̀lú àwọn tiẹ̀. Ìwọ tó bá nígbàgbọ́ nú ẹ̀, kàn bá mi write. I want to know. I will talk to you personally. Mo mọ̀ pé àwọn kan ń pè yín, wọ́n ń bá yín sọ̀rọ̀ pé kẹ́ má support, bọ̀ lójú gbogbo wọn ló máa ṣe. Ìwọ tó kàn jẹ́ kí wọ́n win ní heart yẹ, ìwọ ló kù sí lọ́wọ́. Àdàbí tí a ò bá gbóhùn àwọn alálẹ̀ ká tó bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, àdàbí tí Elédùmarè ò bá fún wa ní àmì ká tó bẹ̀rẹ̀ ìrìn àjò. Tó bá yẹ pé àmì wà ká fi bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, gbogbo yín pátápátá tẹ́ ẹ dá sí, ẹ ní kàgbákò. Gbogbo yín pátápátá tẹ́ ẹ dá sí, ẹ máa máa mọ̀ ọ́ ṣe. Gbogbo yín pátápátá tẹ́ ẹ dá sí, ọ̀tá yín ò ní jèrè. Gbogbo yín pátápátá tẹ́ ẹ dá sí, àdáwọ́lé yín á máa yọrí sí rere ni o. Ẹ ní bá wọn mọ̀yà, ẹ ní bá wọn mọ̀ṣì, ẹ ní bá wọn mọ̀ṣẹ́. Ilé yín ò ní dàrú, ọmọ ò ní sọnù mọ́ yín lọ́wọ́. Bá a ṣe sọ bẹ́ẹ̀ ló máa rí o. Àánú ńlá.